Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Ẹ̀yin tèmi nílé, ṣe wà pa? Ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ lórí Kílárígbọ́ Live TV. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ṣé dáadáa ni mo bá yín lónìí? Ṣé dáadáa lẹ wà? Ṣíṣe ẹ̀yin lọ, ṣe nǹkan lọ déédéé? Inú mi dùn láti wà níbí lẹ́nu. Mo lérò pé inú tẹ̀yin náà dùn láti rí mi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ tá a ṣe máa ń ṣe lórí Bó Ṣe Ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láàríká wa, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, báwo ló ṣe jẹ́, ṣérọ́ ni àbóòtọ́ ni, a máa ń gbé sí yín létí. Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run mà ní jẹ́ ká rógun ẹjọ́ báyìí. Àbí òun wá ní títa àwọn tó jẹ́ pé àwọn ló ń múyàn tẹ́lẹ̀, tó jẹ́ pé àwọn ló tún wá mú báyìí. Pàkúté tí wàá fẹ́ mọ́ lọ́dẹ báyìí o, nípa ọ̀rọ̀ ọ̀gá EFCC Abdulrasheed Bawa tí olùdájọ́ kan ti sọ pé kó lọ jù sí ọgbà ẹ̀wọ̀n ní Àbújá. Kí ni nǹkan tó fà á? Wọ́n ní ọ̀gá EFCC yìí, wọ́n dájọ́ fún wọn ní ìgbà kan díẹ̀ sẹ́yìn wípé kí wọ́n dá owó ₦40 million àti ọkọ̀ Range Rover kan padà fún ẹnìkan. Wọ́n bá kọ̀ jálẹ̀ pé ah, rárá o, àwọn ò ní dá padà. Ó ti tó kọ́ dá kí àwọn nǹkan yìí padà, wọn ò dá padà. Ni olùdájọ́ náà wá sọ pé nígbà tí wọ́n ti tẹ̀lé ìdájọ́ ilé ẹjọ́, nǹkan tó kù táwọn máa ṣe ni pé káwọn mú wọn, káwọn lè lọ jù wọ́n sí ọgbà ẹ̀wọ̀n. Mo rò bí ẹ̀rù wá ba ọmọkùnrin yìí, làwọn náà fi wá jáde lọ́wọ́ wá sọ pé ah, olúwa mi o, ẹ̀rọ o, ẹ má bínú o. Wọ́n wá ṣe ìrawọ́bẹ̀ sí ilé ẹjọ́ pé ah, ìyẹn tó jẹ́ appeal táwọn olóyìnbó ń pè ní appeal, wípé ah, àwọn ti gbọ́ yín o, àwọn ò mọ̀ pé ọ̀rọ̀ yìí máa le tó báyìí o, ẹ má bínú o, àwọn máa ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ní pé kí n ṣe o, màá lọ dá gbogbo nǹkan náà padà, torí pé àwọn ò fẹ́ lọ sí ọgbà. Àbí ta ló fẹ́ lọ sẹ́wọ̀n lọ́dún lọ́dún lóró tọ́dún bọ̀? Kò sẹ́ni tó fẹ́ ṣọdún nínú ọgbà ẹ̀wọ̀n. Àbí báwo ni ẹ̀yin èèyàn mi? Ọlọ́run jẹ́ ká rí ògùn ẹjọ́. Wakanda Forever. Láìpẹ́ yìí ni a ṣe Wakanda movie premiere ní ìlú Èkó. Wakanda yìí jẹ́ sinimá àgbéléwò kan tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní àìpẹ́ sẹ́yìn. Ó wá jẹ́ sinimá tó jẹ́ pé gbogbo èèyàn fẹ́ràn sí, àwọn èèyàn ń sọ̀rọ̀ ní oríṣiríṣi, àwọn èèyàn ló ń sọ̀rọ̀ ní ipa ẹ̀. Wọ́n tún wá fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì sinimá yìí ló fi wá ṣe premiere yìí ní ìlú Èkó wá ń bí báyìí, tó jẹ́ pé àwọn òṣèré láti òkè òkun lóríṣiríṣi, àwọn òṣèré jàǹkànjàǹkàn ló wá sí ìlú Èkó wá ń bí tí wọ́n ṣe premiere, àwọn òṣèré bíi Lupita Nyong'o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn mi ní Nàìjíríà náà, àwọn náà wọn kì í gbẹ̀yìn. Gbogbo àwọn olóṣèré tí wọ́n ń bí báyìí náà ni wọ́n múra, tó ń múra lóríṣiríṣi tí wọ́n lọ sí ibi ayẹyẹ premiere yìí ní ìlú Èkó. Ibẹ̀ láti rí àwọn èèyàn bíi Ìyábọ̀ Òjó, àwọn oríṣiríṣi àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wá fún premiere yìí. Ìmúra lọ lóríṣiríṣi. Àwọn nǹkan tiẹ̀ wà tó jẹ́ pé bóyá ewé lọ́sọ mọ́ra ni, bóyá lẹ́dà ni, oníkálukú ṣáà múra, wọ́n ṣáà wọ́ tí wọ́n lóríṣiríṣi, ṣáà pé ah ah, àrà tán lé alára lórí ọ̀rọ̀ movie premiere Wakanda yìí. Níbẹ̀ làwọn èèyàn kan tí wọ́n ń sọ nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti ọmọ rẹ̀ tán múra, tán ró dẹ́dẹ́, tán kàn dúdú wá sí ibi ayẹyẹ yìí. Ní ọmọbìnrin Ìyábọ̀ Òjó wá ń sọ pé ah, ọ̀rọ̀ ọmọ mi tẹ́ ẹ̀ sọ pé ó múra, ó gbọ́dọ̀ múra torí pé ó bá ń lé ní ọmọ tẹ́yà bá bí náà ni ẹ̀yà ń jọ. Bóun ṣe múra, tóun gbafẹ́, tóun ṣe pẹ́pẹ́ furu, bẹ́ẹ̀ náà ni ọmọ tòun náà gbọ́dọ̀ ṣe máa ṣe. Àbí báwo ni ẹ̀yin èèyàn mi? Lóòótọ́ ni ọmọ tẹ́yà ń bí lẹ́yà ń jọ. Kò sí kankan ní wa tó gbàdúrà pé ká bímọ ká máa ṣe dáadáa, kí àwọn ọmọ wa kọ́ má wàá ṣe dáadáa. A máa ń gbàdúrà pé káwọn ọmọ wa kọ́ tún ṣe dáadáa ju báwa ṣe ń ṣe lọ. Ọ̀rọ̀ àwọn Naija, ah, ẹ̀yin èèyàn, kò sówó kò sówó. Lórí ọ̀rọ̀ owó Nàìjíríà tó sọ pé wọ́n fẹ́ túnṣe, wọ́n fẹ́ pàwọ̀ ẹ̀dà sí àwọ̀ míì.
In recent years, the CBN has recorded significantly higher rates of counterfeiting, especially at the higher denominations of 500 and 1,000 naira notes, banknotes.
Nígbà náà lọ́hùn tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, àwọn èèyàn sọ pé ah, kọ́ má ṣe é, kọ́ má pàwọ̀ ẹ̀dà. Ṣùgbọ́n àwọn ẹ̀ka CBN wọ́n wá sọ pé àwọn ìdí kọ̀ọ̀kan wà táwọn ṣe fẹ́ pa àwọ̀ owó yìí dà. Nínú àwọn ìdí náà la ti ń rí báyìí o, tí àwọn ẹ̀ka CBN kan jáde tí wọ́n sọ pé bíi ₦52 billion làwọn èèyàn ti gbé wá sí ẹ̀ka ilé ìfowópamọ́ tó ti wá ń tọ́jú látìgbà tí wọ́n ti sọ jáde pé àwọn fẹ́ pààrọ̀ owó Nàìjíríà. Ṣé ọ̀rọ̀ yìí ló bí táwọn èèyàn fi ń gbéwó wá ni, tó fi jẹ́ pé lẹ́nu ìgbà yẹn sí ìsìn, owó tó ti wá gbé, tó ti gbé wá sí báǹkì pé ó da, ẹgbàá ẹ bá wa fowó yìí pamọ́ o, ó ti ń lọ bí ₦52 billion. Owó yìí máa pọ̀ kẹ́, àbí kí lẹ rí sí? Á jẹ́ pé lóòótọ́ lóòótọ́ àwọn èèyàn kan wà tó ń gbé owó pamọ́ sínú ilé tó jẹ́ pé àmọ́ kan tó fẹ́ fowó náà ṣe. Nígbà tó wá gbọ́ pé wọ́n ti fẹ́ tún owó ṣe, kí owó ti tẹ́lẹ̀ kó má wàá lọ pẹ́ sí wọn lọ́wọ́ tó di pé wọn ò ní wá rí nǹkan fi ṣe mọ́, Wọ́n wá sáré kìtìkìtì, wọ́n sáré kẹ̀tẹ̀kẹ̀tẹ̀, wọ́n wá lọ ń gbowó káàkiri. Ó ga ọ́. Eléyìí ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wa o. Mò ń bọ̀, mi ò tí ì dé, ẹ jẹ́ kí n sáré lọ síbi ilé ìtajà wa.
The bank remains resolutely determined to achieve the objective of its mandate as enshrined in Section 2B of the CBN Act of 2007 to ensure a strong and effective legal tender. It is therefore no longer tenable to continue with business as usual, especially given the continually evolving circumstances that could impeach the optimal performance of our naira.
Àǹtí wa Nkechi Blessing tán wá tán sọ pé, "Ah, ẹ̀yin ọmọkùnrin kéékèèké yìí tẹ́ ẹ kàn ń dara yín láàmú lórí Instagram mi, tẹ́ ẹ̀ ń wá láàárọ̀, tẹ́ ẹ̀ ń wá lọ́sàn-án, tẹ́ ẹ̀ ń wá lálẹ́, tẹ́ ẹ̀ ń sọ pé, ah, Nkechi Blessing, a fẹ́ fẹ́ ẹ, a fẹ́ fẹ́ ní pé kẹ́ ẹ yé dara yín láàmú, ẹ lọ wábì kan jókòó sí. Èmi ti lólúwa, mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́. Ẹ má máa wá sí DM mi kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ kí ẹ kíníkan kíníkan. Mi ò ní attention kankan tí mo fẹ́ fún yín torí pé mo ti lólúwa." Táwa ni olúwa yìí o, àti mọ̀ báyìí o. Ah, ṣé kò ṣe pé àbí àwọn náà dẹ̀ tí wọ́n ti ń tẹ̀síwájú lọ sí Ilé Ifẹ̀ lọ́dọ̀ bàbá wa ni, àbí àkúkú mọ̀. A ṣáà ń dúró pé láìpẹ́ láì jìnnà wọ́n sọ fún wa. Èmi tiẹ̀ fẹ́ jẹ rice tèmi, mo fẹ́ mọ̀ ó wà ń bẹ̀ gbogbo gbogbo ẹ̀. Ká lọ bá wọn ṣe ayẹyẹ ìgbéyàwó láìpẹ́ láì jìnnà. A lérò pé ẹni tán rí lọ́tẹ̀ yìí ó máa bá wọn kalẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin ará Èkó dà, àwa rèé, ó yẹ bọ́ síbí báyìí o. A ti gbọ́ pé ìjọba ìlú Èkó wọ́n ti fi ₦200 million sílẹ̀ láti fi ṣe àwọn ìwádìí lórí àwọn àìlera oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn, pé àwọn ìlera yìí tó ń pa àwọn èèyàn wa, kí ni àwọn ọ̀nà àbáyọ tá a lè gbé kalẹ̀ láti fi rí pé àwọn nǹkan báyìí kò ṣẹlẹ̀ mọ́. Kọmíṣánná fún ìlera tó jẹ́ Professor Akin Ayọ̀bámi ló jáde tó wá sọ eléyìí pé ká kí ìjọba ìlú Èkó torí nǹkan báyìí báyìí lọ ṣe tó jẹ́ pé wọ́n gbé ₦200 million sílẹ̀ fún wa pé ká fi ṣe àwọn ìwádìí lóríṣiríṣi láti lè rí pé ìlera àwọn èèyàn wa ó tẹ̀síwájú. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sí orí ètò Bó Ṣe Ń Lọ lórí Kílárígbọ́ Live TV. Ọ̀rọ̀ kan mà ló tún ṣe wá ń kàyéfì báyìí, kọ́lọ́un gbà wá lọ́wọ́ ikú àwọn olóṣèlú wa tó ń kú pìpìpì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kọ́lọ́un má má jẹ́ ká fọjọ́ lọ́jọ́ lọ. Ní ilẹ̀ Delta State láti gbọ́ pé olóṣèlú kan tó ń pè ní Daniel Igedo ló fò ṣánlẹ̀ tó kú ní àárọ̀ àná. Wọ́n ní ṣàdédé ló ṣubú lulẹ̀ tó kú. Nígbà tí wọ́n máa fi gbé dé ilé ìwòsàn kan tó ṣe ìtọ́jú kan àbí méjì lórí ẹ̀ ni ó papòdà. Àwọn èèyàn wá ń sọ wípé ó ní èdè àìyedè kékeré kan tó ti ṣẹlẹ̀ láàárín ọmọkùnrin yìí tó jẹ́ igbákejì local government chairman wọn ní Uvwie níbẹ̀ yẹn pẹ̀lú ọba tó jẹ́ olórí ìlú Uvwie yẹn. Wọ́n ní èdè àìyedè kékeré kan ṣẹlẹ̀ láàárín wọn. Àwọn èèyàn fi wọ́n sọ pé, ṣé ó wá lè jẹ́ ọba yìí ló ṣekú pa ọmọkùnrin yìí ni, àbí ó ti ní àwọn àìlera kan nínú àgọ́ ara rẹ̀ tẹ́lẹ̀ tó fi jẹ́ pé ó fi ṣubú lójijì tó fi kú? Kí lẹ̀yin èèyàn wá rí sí i? Àbí ṣó lè jẹ́ ọba yìí ni, àbí ó ní nǹkan míì tó ṣẹlẹ̀? Ọ̀rọ̀ eléyìí la ṣì ń gbọ́ lọ́wọ́, àìtí mọ nǹkan tó really ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Kọ́lọ́run bá ọlọ́jọ́ èní kó ṣàánú wa o. Ẹ̀yin èèyàn mi, mo lérò pé ẹ̀ ń gbádùn bí èmi náà ṣe ń gbádùn yín. Ọ̀rọ̀ kan mà ní mo tún gbọ́. Mo wá fẹ́ kẹ́yìn náà kẹ́ fi èrò yín nípa ọ̀rọ̀ yìí kẹ́ fi hàn, torí ẹni náà sọ ń pé ọmọkùnrin kan wà o tó fẹ́ ṣe ìgbéyàwó pẹ̀lú ìyàwó ẹ̀. Ṣàdédé ni ọmọkùnrin yìí ló kẹ́rù ẹ̀ ló kọjá sí òkè òkun. Kí nìdí tó ṣe kẹ́rù ẹ̀ tó ṣe kọjá sí òkè òkun? Wọ́n ní ìyàwó àfẹ́sọ́nà rẹ̀, èdè àìyedè kékeré kan ṣẹlẹ̀ láàárín wọn tó fi sọ pé, "Ah, ọkọ àfẹ́sọ́nà mi o, a fẹ́ ṣe ayẹyẹ ìgbéyàwó." Ó wá sọ pé ₦1 million la máa fi ṣe ayẹyẹ ìgbéyàwó yìí. Ah, ayẹyẹ ìgbéyàwó ta fẹ́ ṣe yìí, ₦1 million yìí kò lè ká o, kò sí bá ṣe fẹ́ ṣe, ká tó sanwó àwọn tó máa dáná, àwọn catering, ká tó sanwó hall, ká tó ra aṣọ ẹbí, ká tó ra gèlè, ká tó pe makeup. Owó yìí kò lè tó. Ah, bá mi wá nǹkan sí, owó yìí kò lè tó mi rárá o. Ní ọkọ náà bá bínú pé, ah, ó dáná o, tí ₦1 million ò bá ti lè tó wa láti ṣe wedding, ká kúkú fagilé ètò ìgbéyàwó náà, ká filẹ̀ kóníkálukú máa bá tiẹ̀ lọ. Ìbéèrè tèmi wá fẹ́ béèrè ni pé, ẹ gbọ́, kí lẹ̀yin rí sí i? Ṣé ₦1 million ní òde tá wà nísìnyí, ṣé ó tóyàn láti ṣe wedding ṣá? Àbí ọmọbìnrin náà kò fi èrò pípọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí? Àbí báwo lẹ̀yin ṣe rí sí? Because ní ọmọdé tèmi, èmi rò pé, ah, ₦1 million, Nǹkan tèmi rò ní pé ó dà pé wọn ò gbọ́ra wọn yé ni, àtọkọ àtìyàwó wọn, wọn ò gbọ́ra wọn yé. Tó bá gbọ́ra wọn yé, tó jọ jókòó nítùbínùbí wípé, ah, bí nǹkan ṣe wà báyìí o, mi ì ní fẹ́ ká náwó jù o, báwo la ṣe lè ṣe é? Mo lérò pé wọ́n sì lè manage owó náà, wọ́n sì lè mọ bọ́yẹ máa ṣe tówó yẹn máa fi tó. Àbí kí lẹ̀yin rí? Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́ ẹ bá lérò nípa ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tèmi, àríjù báyìí lọ lórí bó ṣe ń lọ lónìí. Mo lérò pé ẹ gbádùn mi lénìí bẹ́ẹ̀ mi náà ṣe máa ń gbádùn yín ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé, tẹ́ bá fẹ́ máa bá mi sọ̀rọ̀ lọ lórí Instagram mi, ẹ wá sí ọ̀dọ̀ mi ní official_honeybell_. Ẹ má dẹ̀ gbàgbé pé iléeṣẹ́ wa ní Kílárígbọ́ Live TV, a máa ń ṣe ìpolówó ọjà fún ẹ̀yin tẹ́ bá ń ṣe káràkátà. A dẹ̀ máa ń ṣe àkálẹ̀ ayẹyẹ bí ayẹyẹ ọjọ́ ìbí, ìgbéyàwó, ìsìnkú, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ pè wá sórí àwọn nọ́mbà tó wà lórí screen yìí tẹ́ bá fẹ́ gbé iṣẹ́ kankan fún wa. Èmi ni tí yín tòótọ́, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá. Ó dàbọ̀.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.